Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Appreciate you. Thank you and God bless you.
Àwa ọmọ OPC, ààrẹ Ìbà Gani Adams pẹ̀lú àwọn ọlọ́pàá ní àná ní Wàsímì, àwọn kan wà tó jẹ́ wípé àwọn Fúlàní herdsmen tí wọ́n lọ ṣe ìjàmbá ní ojú ọ̀nà Ìbàdàn sí Iléṣà. So ní time yẹn nírọ̀lẹ́ àná, wọ́n ní nǹkan bíi 9 lálẹ́ àná, so wọ́n dáná níbẹ̀, wọ́n dẹ̀ gbé àwọn kan lọ, wọ́n kidnap wọn. So àwọn ni àwa OPC àtàwọn ọlọ́pàá, àwọn ni à ń wá tí a fi dé ibi tí a wà yìí. So a ti rí máa kan, Fúlàní ni, ó ní ó wà ní in charge àwọn Fúlàní tí wọ́n wà ní ibẹ̀ yẹn, títí débi wípé ọ̀dọ̀ rẹ̀ òun ni àwọn Fúlàní yẹn ni wọ́n, ọ̀nà ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n sá gbà lọ ní alẹ́ àná tí àwọn ọdẹ àti OPC àti ọlọ́pàá tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń wá wọn. Wọ̀ lákòókò yìí, a tún ti wá fọ́n sínú igbó, a ti padà rí máa yẹn, èyí Fúlàní tí wọ́n ń pè ní Súlè yẹn, a ti padà rí àti mú. So ó lè fún wa ní ààyè àǹfààní láti lè ṣe kíni, láti lè àwọn tán sáwọ̀.
Ẹ tún kú dédé àsìkò yìí. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ni mò ń kí yín káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Ní àárín ọ̀sẹ̀ yìí, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni yóò máa wọlé tọ̀ wá wá o. Ẹkún ìpayín keke kò ní jẹ́ tiwa láṣọba mi aláwùrábí. Gbogbo ohun tá a ti ń sọ bọ̀ lórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ, igbe wa ti débi tó yẹ kó dé. Èèyàn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká kíra wa kú oríire wípé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ fún àǹfààní àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìlọsíwájú àti pé kí ìrọ̀rùn lè dé bá ìrìn àjò wa láti dé ilẹ̀ lérí. Ta ló sọ wípé àwọn gbogbo nǹkan tí bàbá Bánjí Akíntóyè, àwọn ariwo tí olóyè Sunday Ìgbòho tí wọ́n ń pa látijọ́ yìí, ta ló sọ pé ìjọba ò gbọ́ sí i? Ẹ má bá wọn sọ o, ìjọba ń gbọ́ sí i, àfi tí wọ́n bá fẹ́ ṣe kí ni, àfi tí wọ́n bá fẹ́ dáhùn nìkan ló kù. Èyí tí mo mú wá lónìí, ó fún mi ní ẹ̀rí àrídájú wípé ìjọba ń gbọ́ sí gbogbo nǹkan tí à ń gbé ṣe nílẹ̀ káàárọ̀ òjíire. Ìjọba ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àbí ká sọ wípé wọ́n torí wọ́n gbé àwọn èèyàn tí wọ́n ni wọ́n ṣe ń mú ọ̀rọ̀ yẹn lókùnkúndùn ni? Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ́ mọ́ra wọn wípé ìṣèjọba tó wà lórí oyè lásìkò yìí, àwọn náà ti rí fìrìfìrí wípé ààyè ò gbọ́dọ̀ gba àwọn ará bí yìí jìnnà ní àwọn ibì kan tí wọ́n fi ṣe bùgbé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Fọ́nrán tẹ mú tí mo mú wá fún yín tí mo fi wọlé yẹn, ó níbi tí mò ń lọ lórí ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ ohun pàtàkì tó jẹ́ wípé a gbọ́dọ̀ máa fi apá kan yọ̀ lé lórí wípé yes, òpin ti fẹ́ dé bá àwọn ará bí yìí. Ó wá kù sí ọwọ́ àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwa ọmọ Yorùbá, àwa ìran Yorùbá, láti ṣe ìrànlọ́wọ́ tó yè koro fún ìjọba nípa bí tí àwọn ará bí yìí, níbi tí wọ́n fi orí pamọ́ sí nínú igbó wa. Láìpẹ́ ni wọ́n jí ẹnìkan tí ń ṣe olórí ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí, wọ́n jí gbé.
Wọ́n tí mo sọ fún yín pé wọ́n forí gbárí, bóyá torí ẹ̀ ní àwọn nǹkan kan ṣe ń jáde lásìkò yìí, àbí ká sọ wípé ó ti ń kàn àwọn náà níbi tí wọ́n wà. Ẹ wò ó, ohun tí mo mú wá fún yín lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí, a fi ṣe bẹ́ẹ̀, a fi ṣe àtẹ̀gùn síbi tá à ń lọ ni. Wọ́n tún láǹfààní láti gbé ẹnìkan wá tí wọ́n jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀. Òdú ni wọ́n, wọ̀n kì í ṣe àìmọ̀fólókò. Wọ́n yànnàná àwọn nǹkan kan fún wa lónìí láti lè gbára wa sílẹ̀ pátápátá. A ti make progress, inú mi dẹ̀ ń dùn. Gbogbo comment tẹ́ fi ránṣẹ́ ní àná, gbogbo ẹ̀ ni mo rí lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dẹ̀ salute courage yín. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ fi àtẹ̀ránṣẹ́ tẹ́ fi ránṣẹ́ sórí ètò yìí tí a ṣe lánàá. Àwọn èèyàn kan tilẹ̀ sọ wípé gbogbo ìlànà tá à ń gbé yìí kò yẹ ká fi sí ìta gbangba. Nítòótọ́ nítòótọ́, mo gbà pẹ̀lú yín lápá kan. Lápá kejì, ẹ jẹ́ ká fi síta kó lè dàbí ìdúkokò fún àwọn aráabí yìí wípé yes, àwọn èèyàn wọ̀nyí, àwọn ẹ̀yà kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò fẹ́ rí mímí wa láàtàn rárá. Káwa náà mọ bá a ṣe lè ṣe ara wa sí, ká má rìn rìnrìn gbèrègbèrè lọ sọ́dọ̀ wọn. Nígbà tí Olóyè Sunday Ìgbòho jẹ́ ìbẹ̀rù bójó fún àwọn Fúlàní ńgbà náà, Fúlàní mélòó ló tó bẹ́ẹ̀ láti sọ pé òun fẹ́ wọ ilẹ̀ káàárọ̀ òjíire? Tí Olóyè Sunday Ìgbòho bá fi ohun ìdúkokò tí wọ́n bá fi léde nígbà náà, ṣó máa di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn aráabí yìí? I stand to be corrected. Mo mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin náà fẹ́ jẹ́ ká ṣe ní pé lónígbòǹkẹ́lẹ́ kakọ̀ yìí wẹ́rẹ́ sí wọn ni pẹ̀lú àwọn ìgbésẹ̀ dábàá, ṣùgbọ́n lọ́nà kan, ó yẹ ká máa ṣe bẹ́ẹ̀, ó yẹ ká máa fi yé wọn wípé àwa náà ò dúró lásán. A ò lè lajú wálẹ̀ kí àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ má jẹ́ kí n bọ́ yín, kí n da yín lágara rọ̀, kí n bó òpó lọ ní olóró. Ìgbésẹ̀ kan ló ṣẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láìpẹ́ láìpẹ́ yìí. A mọ̀ wípé ìṣòro kan gbòógì tá à ń kojú ní orílẹ̀‐èdè Nàìjíríà, òun ní ọ̀rọ̀ ètò ààbò. Àwa Yorùbá ládẹ̀ la ojú àwọn, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé yes, àwa la la ojú àwọn ẹ̀yà tó kù sí ìwà láabi táwọn aráabí yìí ń wù, bí wọ́n ṣe ń fi àwọn inú igbó wa ṣe ibùgbé láti máa fi wùwà láabi. Ọ̀rọ̀ náà ti wá dé òkè o, látàrí pé ara òrukùn ara òradìyẹ mọ́ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti ń kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Àwọn kan ti ń mọ̀ sára wípé àwọn ẹ̀yà Yorùbá, àwọn nǹkan tí wọ́n ń jà fún ní ìgbà náà, ó mà dẹ̀ tí wàá fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa kángun sápọ̀ ọ̀dọ̀ tiwa. Lápá kan, èmi á sọ wípé mo lè gbóríyìn fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí wípé ó tẹ̀ ṣe léyìí, ó ṣe dáadáa. Kí ló ṣe? Ìròyìn yẹn ló jáde lánàá wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti pa láṣẹ wípé kí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yóò máa ṣọ́ àwọn igbó wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé wípé ní ọjọ́sí, olórí ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re Ọ̀jájùní tí wọ́n jí gbé nígbà náà tó di ẹni tí gba òmìnira, ó padà lahùn sókè wípé inú igbó yìí làwọn aráabí yìí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi orí pamọ́ sí láti máa wò wá láabi jí àwọn ènìyàn wa gbé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ní àná òde yìí lórí ètò wa, ẹ̀yin tẹ́ bá ti láǹfààní láti wo ètò yẹn, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá Èkìtì sọ láti tú àṣírí àwọn aráabí yìí níbi tí wọ́n fi orí pamọ́ sí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé gbogbo ọ̀rọ̀ wa, gbogbo igbe wa, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má rò wípé a kàn ń pariwo lásán. Ẹ má rò wípé gbogbo ìgbésẹ̀ afẹ́délẹ̀ lérí wa, afẹ́dé ilẹ̀ lérí wa, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń lọ, kò lọ lásán. Mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ wípé ìgbésẹ̀ ń lọ, wọ́n dẹ̀ ń rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere nípa ohun tí à ń ṣe yìí. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ní báyìí Màá gbìyànjú láti túmọ̀ ọ̀rọ̀ yẹn fún yín dáadáa, torí pé ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n tó bá kàn wá, èmi ò ní mú wá sí etí ìgbọ̀n yín, mi ò ní mú wá sójú amóhùnmáwòrán yín. Ó kàn wá, mo rí pé ó lè tún ṣe ohun ìrànlọ́wọ́ fún wa láti dé ilẹ̀ lérí ni mo ṣe ní kí n tún mú wá sí etí ìgbọ̀n yín ká lè mọ̀ wípé yes, our voice has been heard. Kò dẹ̀ ní tán síbẹ̀, ó sì ń lọ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, the president directed that the new, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti òkè fún yín. In a decisive move to bolster the national security and reclaim Nigerian vast forest land. Ẹ má gbàgbé pé àwọn ibi tí igbó kìjikìji tí wọ́n jẹ́ reserve forest wà tó dàbí ohun àlùmọ́nì, ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Ọmọ ẹlẹ́rù wọn gbọ́dọ̀ máa jẹ́gun, àwọn aráabí wọn gbọ́dọ̀ gba àwọn bí yìí, wọn gbọ́dọ̀ gbà mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí n kà á síwájú fún yín. In a decisive move to bolster national security and reclaim Nigeria vast forest land from criminal elements, President Bola Ahmed Tinubu has approved establishment and deployment of new unit of forest guards. The initiative, announced on Wednesday by the special advisor to the president on media and public communication, Mr. Sunday Dare, is aimed at flushing out terrorists, criminal gangs who have used Nigeria 1,129 forests as safe haven. Ẹ má gbàgbé, lára àwọn igbó yìí tiwa wà ń bẹ̀, tiwa ló tẹ̀lé pọ̀ jù ń bẹ̀, torí àwa ní nǹkan tá a fi ń ṣe. A kò ní àwọn igbó yẹn lásán, ó ní àwọn nǹkan ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún wa ní ìgbà tí ìdàgbàsókè. Eléyìí ni mo ní kí n sọ di mọ̀ fún yín pé yes, our voice has been heard and then a ní dúró síbẹ̀. Àṣẹ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká dákẹ́ ariwo. Ẹni tí a bá ń pè tí ò bá ti gbọ́, àwa tá à ń pè èèyàn gangan à ní dákẹ́. Lótìtọ́ àti lódodo, a fẹ́ ṣe bẹ́ẹ̀, a fẹ́ gbọ́ òmìnira, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ put in place kó lè mú ìrìn àjò yẹn rọrùn fún wa. Lára rẹ̀ ní ẹni tí ń ṣe olórí orílẹ̀-èdè wa tó jẹ́ ààrẹ yẹn, lára rẹ̀ ló ti ń bá wa gbé yìí kí ìrìn àjò yẹn lè jẹ́ ìrọ̀rùn fún wa. Ẹ̀yin kan lè má rí gẹ́gẹ́ bí ohun ìrànlọ́wọ́ fún wa, ṣùgbọ́n lápá kan lọ́nà kejì, èmi rí gbogbo nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun ìrànlọ́wọ́ fún wa láti dẹ́kun àwọn Fúlàní, láti dẹ́kun àwọn agbésùmọ̀mí, láti dẹ́kun àwọn ìwà ìjínigbé, ìgbà owó ránsọ̀mù àti àwọn èèyàn tí wọ́n pa àwọn èèyàn wa ní ìpakúpa, àwọn àgbẹ̀ wa. This is one of the way tí a lè fi ṣe kíni, tí a lè fi dẹ́kun gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ n tẹ̀síwájú fún yín. The president directed the new forest guard to be professional. Wọ́n ní kọ́ professionally, kí wọ́n ṣe kí ni, kí wọ́n train wọn and properly armed to meet security challenges within the country forest, many of which have been exploited by kidnappers, bandits and insurgents in recent years. Níbo ni wọ́n forúkọ sí láti ìgbà yìí? Èmi ń rò ó, nǹkan kan sọ fún mi wípé ó dàbí pé àwọn aráabí wọ́n ti ṣe dé ọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí ni. Èmi ń wò wípé ó dàbí pé ó ti ń ṣe kí ni, ó ti ń kan wọ́n. Wọ́n dẹ̀ ti ń wòye pé tí a bá lajú wálẹ̀ kó lọ kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, tá a bá tètè ti ibi pẹlẹbẹ mọ́ lè jẹ́, tá a bá ti kékeré pẹ̀ka ìrókò, tó bá lọ dàgbà tán, ó lè máa gbẹ̀bọ̀n ńláńlá ni wọ́n ṣe ń gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Èmi lè sọ wípé ó ń bá wa lára mu. Ohun tí èmi wá nílò gangan ni wípé tí wọ́n bá wá ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, ẹ jẹ́ kí wọ́n bá wa armed wọn pẹ̀lú sophisticated weapon, àwọn weapon tó jẹ́ wípé ó máa lágbára púpọ̀. Àwọn tó wà nínú igbó yẹn náà ṣe rò pé èèyàn lásán ní bẹ nínú igbó ni. Màá fi fọ́nrán kan hàn yìí níbi tí wọ́n ti lọ ká àwọn Fúlàní yìí mọ́, níbi tí wọ́n ti lọ ká wọn mọ́ nínú igbó, látàrí pé èèyàn kan lára wọn ó ń ṣiṣẹ́ láabi kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ni ó wá sá lọ, ó ṣàsá wọnú igbó yẹn. Àṣé inú igbó yẹn ni àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn tiẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ibùgbé sí tí wọ́n ń gbé bí ẹni ń gbé ìgbé ayé ìrọ̀rùn ní ìlú onílùú lórílẹ̀ bàbá wa.
Fọ́nrán yẹn ṣí ojú mi púpọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí àwọn tó ṣàbẹ̀wò lọ síbẹ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe yànnàná ẹ̀. Ṣùgbọ́n èyí tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni eléyìí wípé a dúpẹ́ o, wọ́n tẹ̀ ti fẹ́ ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yóò máa ṣọ́ wa, àwọn igbó wa láti ti dẹ́kun. Ó ti tó gẹ́, we have heard enough. Torí àwọn aráabí yìí, tí wọ́n bá jí èèyàn kan gbélé ní inú igbó yẹn ni wọ́n gbé lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bèrè owó ńláńlá, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀, owó tí wọ́n ṣiṣẹ́ sí wa lápò. Àwọn èèyàn wa á máa bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri lórí kíni? For what reasons? Èmi rí eléyìí gẹ́gẹ́ bí welcome idea láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá lè ṣe o, kí wọ́n dẹ̀ ṣe é délẹ̀ dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìlérí ẹ̀ yìí, inú wo bá dùn. At least á tẹ̀sí á sì ṣe pẹ́rẹ́ lórí ohun tí à ń dojúkọ ní ilẹ̀ káàró òjìrè pẹ̀lú àwọn inú igbó táwọn arábí yìí ti hùwà ìbàjẹ́ yìí. Ẹ jẹ́ kí sáré mú yín lọ síbi ìrìn àjò fọ́nrán yẹn gẹ́gẹ́ bí ìrìn àjò yẹn ṣe rí. Ẹ tún rí àwọn àlàyé kan tí wọ́n ṣe nínú fọ́nrán yẹn tó jẹ́ wípé èmi rí dìmú wípé àwa gangan la lajú àwọn ẹ̀yà kan sí bí wọ́n ṣe ń finá mọ́ àwọn èèyàn wọ̀nyí. Ẹ jẹ́ ká wo bí ọ̀ràn yẹn.
Àwa ọmọ OPC ààrẹ Ìbà Gani Adams pẹ̀lú àwọn ọlọ́pàá ní àná ní Wàsinmi, àwọn kan wà tó jẹ́ wípé àwọn Fúlàní herdsmen tí wọ́n lọ ṣe ìjàmbá ní ojú ọ̀nà Ìbàdàn sí Iléṣà. So ní time yẹn nírọ̀lẹ́ àná, wọ́n ní nǹkan bíi 9 lálẹ́ àná, so wọ́n dáná níbẹ̀, wọ́n dẹ̀ gbé àwọn kan lọ, wọ́n kidnap wọn. So àwọn ni àwa OPC àtàwọn ọlọ́pàá, àwọn ni à ń wá tí a fi dé ibi tí a wà yìí. So a ti rí máa kan, Fúlàní ni, ó ní ó wà ní in charge àwọn Fúlàní tí wọ́n wà ní ibẹ̀ yẹn, títí débi wípé ọ̀dọ̀ rẹ̀ òun ni àwọn Fúlàní yẹn ni wọ́n, ọ̀nà ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n sá gbà lọ ní alẹ́ àná tí àwọn ọdẹ àti OPC àti ọlọ́pàá tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń wá wọn. Bọ̀ lákòókò yìí, a tún ti wá fọ́n sínú igbó, a ti padà rí máa yẹn, èyí Fúlàní tí wọ́n ń pè ní Súlè yẹn, a ti padà rí àti mú. So ó lè fún wa ní ààyè àǹfààní láti lè ṣe kíni, láti lè àwọn tán sáwọ́ ọ̀dọ̀ rẹ̀, á lè mú wọn jáde. Kò jẹ́ n tó fà á tí a fi wà ní Gà Fúlàní tó wà ní Gà Fúlàní Súlè tó wà ní Wàsinmi. Bó ṣe jẹ́, bó bá tún ṣe ń lọ, á jẹ́ kí ẹ máa gbọ́, ẹ̀yin aráalé, ẹ̀yin tí ẹ wà ní social media, á jẹ́ kí ẹ máa gbọ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Gà Fúlàní la wà. Ẹ bá gbédè wọn dáadáa, ẹ rí i pé Fúlàní náà ni wọ́n sọ.
Àwọn ọmọ rẹ̀ àwọn àbí báyìí.
Ìbà Ààrẹ Gani Adams.
Ba mu taɓa gani wannan abu ce ne yara da sun gani wannan bindiga, wayo wayo, suna yin ihu. Ai Abdullahi kan.
You're coming from Lagos?
Which day?
Which day? Today. Yesterday.
Wetin your mommy come do here now? Wetin your mommy come do here? I don't know.
Mene wannan?
Where you live here? Where you live before? Eh?
Lagos, Agege.
Agege. Agege.
Agege, Lagos.
Wetin you come do here? Wetin you come do here?
Oh, na yesterday I go Lokoja. Suna aure.
Suna.
Aure ba. Go Lokoja, go aure. So this one na pikin.
Adosole.
Pikin, so you don see.
Where your pikin?
Today, tomorrow Monday.
See, come. What of your daddy? Where daddy dey?
He's in Lagos. Your daddy dey Lagos?
My daddy dey Lagos. Chairman.
She brother, brother again.
No brother.
Ajá lọ nú gbótán náà lọ lọ jágbóra.
Mo ti take care.
Tension as a very large Fulani settlement is discovered in Yoruba forest. Guys, in a short while I will allow you to watch the video in full, but I just wanted to consider some things. Can you see a very large settlement of Fulani terrorists here? Because someone will say all Fulanis are not terrorists, but how do you know the ones that are not terrorists? Because the funny thing is that as you see this settlement here, it can accommodate up to 40,000 Fulanis. Both good and bad ones, all of them are there. And the good ones, the ones that claim to be good, they'll be harboring the bad ones. They will never expose them. They will, you know, there are guns, AK-47, hidden in these places, in these houses, huts. They will carry those guns. They will go operation. They will go outside, kidnap people, still bring them here or inside the bushes, collect ransom, release them, rape some of them, kill some of them. Now, some people you think should know better will begin to defend this kind of indefensible acts. Tell you that we should allow them, they have the right to occupy anywhere they want. Your brothers that are in their region, do they live in this kind of place? Do they occupy? Are they occupying their forests? I wonder what is always ongoing in the minds of all those people supporting one Nigeria. Now, have you ever asked yourself what will happen to their children, this generation of people that they are bearing inside this place? If they all these people now they give birth to, but in the next 10, 15, 20 years, when they grow up, they don't see any other place as their place other than this place. They take this land as their own ancestral land. If you do anyhow, they'll just butcher you. In fact, because terrorists can never give birth to anything different. This is why Nnamdi Kanu has been raising the alarm since 2014. And I thank God that most of our Yoruba brethren have woken up to that very occasion. So, but our problem is people who are still deceiving themselves. Even some of the youths that you look at them, their life is not making any headway, and still you see them talking about one Nigeria, let's move on, let's do something, let's pray for Nigeria, let's wait for a good leader. I mean, for how long? Over 60 years now, you have been doing the same thing. Are you crazy? Are you daft?
Ṣẹ́rí, mo lérò wípé ẹ bá mi farabalẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó wà nínú fọ́nrán yẹn. Ẹ wo bí tí àwọn ará bíyì, ẹ wo bí tí wọ́n lọ fi ṣe ibùgbé ní ilẹ̀ Yorùbá ni. Ìgbà kan ní àwọn ará bíyì tí ó jẹ́ wípé tí wọ́n bá ti hùwà láabi wọn, inú igbó ni wọ́n sá, wọn wá fẹ́ gbé àárín ìlú mọ́. Inú igbó yìí ni wọ́n ń gbà lọ láti lọ ṣe ìkọlù sí àwọn abúlé wa. Inú igbó yìí ni wọ́n ń gbà lọ láti lọ ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ wa. Inú igbó yìí ni wọ́n ń gbà lọ láti lọ fipá bá àwọn obìnrin wa lájọṣepọ̀. Inú igbó yìí ni wọ́n ń gbà láti máa jí àwọn ènìyàn wa gbé. Èmi wá rí àsìkò yìí gẹ́gẹ́ bí àsìkò tá a lè fi gbára wa. Now, this is the right time. Àwọn èèyàn ń pariwo pé olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, òun ló lè ṣe é, òun ló lè ṣe é, no doubt about that. Ṣùgbọ́n nígbà tí ìjọba ò bá fún wọn láǹfààní láti ṣe bó ṣe wù wọ́n lórí ọ̀rọ̀ àwọn ará bíyì, kí ni wọ́n fẹ́ ṣe? Igi kan ò lè dágbó ṣe.
Gbogbo ìgbìyànjú tí bàbá Bánjí Akíntóyè lè ṣe ni wọ́n ṣe. Lára rẹ̀ ní àwọn ìwọ́de, àwọn nǹkan mega rally tá à ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ yìí. Ó wá kù sọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire láti lè ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ìjọba wa. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin olórí ìlú wa, ẹ ti gbọ́ o. Ó ṣeéṣe kẹ́ ẹ ti gbọ́ kémi tó gbọ́. Ẹ bá wa fi ètò yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn ọba wa pé ìjọba náà ti fẹ́ ṣe tiwọn o. Ẹ jẹ́ káwa ará ìlú náà, àwọn lọ́ba lọ́ba, àwọn olórí ìlú, ó yá o, àsìkò tó láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lórí àgbékalẹ̀ nǹkan tí wọ́n ṣe yìí. Àdúrà mi ni wípé kí wọ́n sọ, kí wọ́n dẹ̀ múṣẹ bẹ́ẹ̀. Mo dẹ̀ ní conviction yẹn pé bí ìjọba ti ṣe sọ yìí, wọ́n á gbé ìgbésẹ̀ lórí pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. This is what we need. At least a mọ̀ wípé a lè sùn ká pojú méjèèjì dé nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ wípé yes, a yàtọ̀ sí wọn. We are not the bad people. Yorùbá jẹ́ ìran gidi. Yorùbá jẹ́ ìran tí ó jẹ́ wípé gbogbo ìran mìíràn wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ẹ gbàgbé àwọn dividends wa, àwọn nǹkan tá a ń kojú. Ẹ gbàgbé ẹ̀yà tá a ti ṣẹ̀wá àbí gbogbo nǹkan làásìgbò tá à ń kojú. Ẹ wò ó, àwa gangan la ní àwọn ojúlówó nǹkan táwọn èèyàn fi ń wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Now, ìjọba ti ṣe tiwọn. A sọ fún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa rọ ìjọba pé tí wọ́n bá ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò inú igbó yìí tán, kó fún wọn ní very good arm. Àwọn ìbọn kì í ṣe àwọn ìbọn tí wọ́n ń gbé fún àwọn tí Àmọ̀tẹ́kùn, àwọn tí ẹ jẹ́ kó bá wa license wọn pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Èyíkéyìí nínú àwọn agbésùmọ̀mí àbá àwọn Fúlàní tí wọ́n bá fẹ́ ṣe fèlèfèlè, kí wọ́n ṣe kí wọ́n rán dànù sọ́run. Ní bó ṣe kan èmi sí, bó èmi lè sọ àwọn ìyá mi ò, bó ṣe kan àwọn ìran tèmi sí lèmi ṣe ń sọ yìí. Now, Àmọ̀tẹ́kùn, vigilante, OPC, tẹ́ bá ṣì wà láàyè, àwọn ikọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, ikọ̀ ìbílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, mo mọ̀ pé ẹ̀ ń gbé ìgbésẹ̀. Ẹ má jẹ́ ká sọ lásìkò yìí. Mo ní àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n kó má dàbí pé ẹ̀yin èèyàn ń bá mi sọ̀rọ̀ mi ò gbọ́. Àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ pé ó yẹ kí n máa unveil lásìkò yìí, ó yẹ kí n máa sọ síta ní ìsinyìí, ṣùgbọ́n torí wọ́n ti sọ wípé ká má máa sọ gbogbo ìgbésẹ̀ wa síta, mo ṣe kí ni mo ṣẹ́nu pò lé lórí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi imú fílẹ̀ dáadáa, ẹ rí wípé Yorùbá ò sùn. Èmi wá ń rọ àwọn ọba wa ní àwọn gómìnà wa, bẹ́ẹ̀ ṣe ń ṣe lábẹ́lẹ̀ yẹn, ẹ jẹ́ kí ó ṣe kí ni, ẹ jẹ́ kó já sí ìta gbangba, torí wípé a máa fi ọ̀kan lára ìpè àti àdúrà a máa fi ránṣẹ́ sí yín lọ́jọ́ iwájú. Gbogbo àwọn kan wọ̀nyí kì í ṣe wípé a kàn ń pariwo lásán. We need it ni, a need ẹ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti lọ káàkiri. Ibi tí mo fẹ́ yí ọ̀rọ̀ mi gbà náà nìyẹn tí mo àfi máa gbé àlejò mi wọlé. Ọmọ ẹlẹ́ran wá ń jẹgun, ọmọ aláṣọ wa ń wà kísà. Ọ̀pọ̀ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Wọ́n wá greener pasture káàkiri. Ibi tí wọ́n ti ń wá kiri, wọ́n tún kó sọ́wọ́. Ẹ lọ wò wọ́n ní Mali, Burkina Faso. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí gbajúgbajà òṣèré tíátà kan, Jùmọ̀kẹ́ George, láìpẹ́ yìí, ó ṣí ojú wa sí àwọn nǹkan kan. Èmi ò wà after the aspect of their merriment, but ní àná tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọmọ rẹ̀, ọmọ yẹn ṣe àlàyé wípé díẹ̀ ló kù kí àwọn ẹgbẹ́ Boko Haram ò bá ṣekú pa òun, wípé ọlá Ọlọ́run àti àdúrà àwọn ìyá òun ni òun fi ń mí. Ó ní òun ò lè rìn ní ojú ọ̀nà torí òun ò ní ìwé ìrìnnà, wọ́n á gbé òun ni. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe kí ni wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n àwọn orílẹ̀-èdè bíi Mali àti orílẹ̀-èdè tí ó jẹ́ ilẹ̀ adúláwọ̀ nítorí wọ́n gbá wọn mú.
Ọmọ Yorùbá máa wà láàrin wọn. Àwọn bí ẹ mọ àwọn ìrírí tí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ tí wọ́n kojú ní orílẹ̀-èdè Libya àtàwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n lọ fi wọ́n ṣe òwò ẹrú. Ṣé tí orílẹ̀-èdè tiwa bá ti dá dúró, ṣé tí àwa bá ti ń gbé nínú ìrọ̀rùn, ṣé gbogbo eléyìí ṣé ó máa máa ṣẹlẹ̀? Arábìnrin yẹn, Adéọlá yẹn sọ̀rọ̀, ó wọ̀ mí lákínyẹmí ara pé kò sóhun tóun fẹ́ ṣe, kò sí bóun ṣe lè fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́, torí ọwọ́ òun ti kún, wọ́n ti táìtò, òun ò lè jáde, torí tó bá já jáde wọ́n máa gbé òun ní ọmọ ẹlẹ́ran tí ń jẹ eegun, ọmọ Yorùbá tí ń waṣọ àkísà. Kó má dàbí pé mò ń parọ́, ẹ kò láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn tí ọmọ Adéọlá, gbajúgbajà ọmọ gbajúgbajà òṣèré George, Jùmọ̀kẹ́ George, tí ìyá rẹ̀ ń tàn káàkiri lásìkò yìí, bó ṣe ń ṣẹlẹ̀ gangan, ìdí tí ò fi lè wálé, ìdí tí nǹkan tójú ẹ̀ ń rí lọ́hùn-ún kì í ṣe kékeré. Ẹ láǹfààní láti gbọ́ kí n tó wá lọ sí ọ̀dọ̀ bàbá Ògúnríbidó. Ẹ láǹfààní, ẹ jẹ́ kí n sọ láti bẹ̀ wípé láti ọ̀dọ̀ Adéọlá yìí tó jẹ́ ọmọ Yorùbá, pẹ̀lú nǹkan táwọn aráabí yìí fojú wọn rí lọ́hùn-ún, adibi we are on our own. Ṣé gbogbo ilé màmá ṣẹlẹ̀ sí wa? Màá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá Ògúnríbidó tí wọ́n fi bá mi dá sí ètò tó ní. Ẹ má gbàgbé o, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé wípé yes, we are making progress. Forward ever, backward never ní fún àwọn ọmọ Yorùbá. Ibi tá à ń lọ yẹn á débẹ̀ lájà àti àlàáfíà, kò sóhun tó máa dá wa dúró. Ẹni tá a lè lò òun la ti ń lò lásìkò yìí, ó dẹ̀ ti ń ṣe é lápá kan láti ṣe àǹfààní yẹn fún wa. Ẹ jẹ́ kí n mú yín lọ sọ́dọ̀ ohun tí ojú Adéọlá ń rí nígbà tí ó wà ní nǹkan tó fi lè wálé tó fi stock síbẹ̀ yẹn, bórí ṣe kó lọ lọ́wọ́ àwọn ará bí yìí. Ẹ jẹ́ ká wò.
Tẹ́rí nǹkan tó máa ń dùn mí fún ọ̀rọ̀ àwọn èèyàn ní íńtánẹ́ẹ̀tì yẹn, wọn ò ní mọ bọ́rọ̀ ṣe jẹ́, wọ́n á ti máa sáré máa sọ nǹkan tí kò yẹ kó sọ lẹ́nu. Ẹ bí wọ́n ṣe wà yìí nísìnyí, tí n bá sọ fún yín wípé tó bá jẹ́ wípé kì í ṣe pé bóyá àdúrà wọn gan àtẹlẹ́dàá wọn tó wà pẹ̀lú mi, ó yẹ kí n ti wà lára àwọn táwọn Boko Haram pa ní 4 years ago. Ìyá àti Bíọ́lá, I've gone through a lot nílùú yìí, ṣe understand?
Èbò èèyàn wá ń fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀ náà. Bó tiẹ̀ jẹ́ kẹ́ pé èèyàn kan tó mọ̀ wọ́n kán máa bá yín pè wọ́n pé ẹ wà lálàáfíà o, ẹ máa reach out o, nǹkan kò ṣe yín o, ẹ kò l'opportunity àti àbí ṣé báwo ló ṣe rí lára yín? Ìyá mà là ń sọ ìyàtọ̀ àwọn ọmọ téèyàn finú ara ẹ̀ bí.
You understand?
Kí lẹ wá fẹ́ ká ṣe báyìí? Hmm? Kí lẹ fẹ́ ká ṣe báyìí? Ẹ́?
Nǹkan tí ẹ bá mọ̀ jẹ́ pé ẹ lè ṣàlágbára tí mo lè fi wálé, because èmi fúnra mi, ó ti sú mi already, ṣe get.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé kí ni ká ṣe, báwo la ṣe lè ṣe.
Everything about this country náà wulẹ̀ náà kò bá mi. Èmi nísìnyí Fọlá pé ní Kúfọlá dìde ni mò ń ṣe. Because èmi ò ṣé ń gbọ́ Isabiola, èmi fúnra mi ò gbó lọ títí bí, because bẹ́ẹ̀ bí iná nọ́mbà two kò bá mi ní ara mu, but mi ní jọ ìgbà tí mi ò mọ bí mo ṣe fẹ́ wá sílé, ṣe understand?
Kí ni weather bẹ̀?
Ibi ìgbà ìgbóná.
Ó gbóná, ok.
And number one, òtútù wọn ó le gan.
Ṣé mọ nǹkan?
Ṣe understand?
Ẹ pé àwọn èèyàn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn pé tẹ bá fẹ́ lọlé, báwo lẹ ṣe lè ṣe. Ẹ béèrè, tẹ bá ti béèrè, kẹ send message sí mi padà. Ẹ jọ̀ọ́, we have to sort this, not because of anybody. Your mom is not fine. Bí mo yín bá yín sọ̀rọ̀ ẹ̀, hospital ni mọ́mí yín wà o. Ṣe bó ṣe bẹ́ẹ̀ lábúrò, kí ló dé tẹ̀ kí n bá fẹ́ sọ̀rọ̀ náà, tẹ́ bá tiẹ̀ bá mọ́mí sọ̀rọ̀?
Àtìgbà tá a ti sin daddy, ó ní máa ti fẹ́ ti ríra sójú gbẹ̀yìn.
Ẹ bọ̀ ìyẹn ò ní.
Kò sẹ́ni tó mọ̀ gbà tí mo kó Nàìjíríà, Isabella mi nípa ọ̀rọ̀ fún mi ìdágbére fún anybody. And fóònù tí mo mú kò lè gangan bàjẹ́. Mi tún mọ bí mo ṣe ṣe bí wọ́n jí mọ́ mi lọ́wọ́ níbi because wọ́n ń jalè bí báyìí. Tó mi ìtẹ̀ wá reach anybody, mi ò mú contact anybody lọ́wọ́.
Ok, ẹ lọ find out, kẹ́ jẹ́ ká mọ nǹkan tá a bá lè ṣe, kẹ́ jẹ́ ká mọ̀ bọ́. Èmi ń rò pé kẹ́ bá mọ́mì yín sọ̀rọ̀ o. Ọlọ́run ò ní fi kú tó yá pa wá o. Ẹ ká máa regret nǹkan téèyàn wá ṣe. Ó ti yé yín. Ọlọ́run á bá wa keep wọn, á bá wa lé ọlọ́rẹ̀ ẹ̀mí wọn o. Alright. Any other information, ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí mi, ẹ jẹ́ kí n mọ̀, káwa náà máa work on nǹkan tá a bá lè ṣe.
Okay.
Alright, ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣàgbé call mi tí bá pè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Alright, ẹ ṣé, ó dà o.
My dear Àṣàkẹ́, ó ṣé gan ni, ẹ kú iṣẹ́, ó kò láti ẹ̀kan. Ẹ̀yin èèyàn mi tẹ̀ wá nílé, ẹ ṣé o, gbogbo àlàyé yín náà ni a gbọ́. A dẹ̀ lérò wípé àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wá nílé, ẹ̀ wọ́n fetí sí wa. Gbogbo àlàyé tá a dẹ̀ ń ṣe yìí, àwọn náà wọ́n ń bá a fi ọkàn, wọ́n bá a fi ọkàn bá a lọ. Ó jẹ́ nǹkan ìbàlẹ́rù àti nǹkan ìbànújẹ́ wípé àwọn ọmọ káàárọ̀ òjìrè, bí Olúwa ṣe dá wa tó, ó fi ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tó fi gbé wa dúró sí àgbáyé, ó jẹ́ pé kò síbi tá a wà tí ò kì í mì tìtì nípa ògo, nípa ọlá. Kò sílùú tí ọmọ Yorùbá wà tí àwọn aráàlú yẹn ò mọ̀ wípé ògo ńlá ló wọlé wá. Tó bá jẹ́ nípa tẹ̀kọ́ lónìí, ìlú Nàìjíríà, àwa la kàwé jù, àwa la ní ìmọ̀, àwa la ní àṣà, àwa la ní èdè. Gbogbo nǹkan pátá ló wá kólé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Ìyẹn ni wípé kọ́ wá ní pé àwa la wá ríra wa níbi tá a wà yìí tí a wá di ẹrú. A wá di ẹrú nìkan, àwọn tí wọ́n tó wa, tí wọ́n tó ìgbẹ́ ìdí wa nù, wọ́n wá ṣe wá báṣubàṣu. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa sá káàkiri bíi headless chicken, bí ẹdìyẹ tí ò lórí, tí òun tó fẹ́ yà sí. Tọ́lọ́run dẹ̀ gbógo lé wa lọ́wọ́, tó fún wa ní ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye. Ó ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí láti mú ọpọlọ wa wá sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé kí ló ń ṣe wá gan-an. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ kan láti gbọ́ nípa wípé military bases lókè ọya, àwọn Boko Haram, the sophistication, the level of the operation, Nigerian Army gan wọn lè match ẹ̀. Wọ́n wá di àwọn tó ń tú àwọn Nigerian Army ká. Nǹkan bí 20 ọdún sẹ́yìn sí ọdún bíi 16 sẹ́yìn, kó tó di wípé àwọn alágbára wọlé wá láti wá lọ àwọn army láti bà ògo Nigeria military jẹ́ ní gbogbo àgbáyé. Tó bá máa ka àwọn military tí àwọn àgbáyé tí wọ́n fi ọ̀wọ̀ fún, tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n tó wá gbá sùn lọ́yẹ́, Nigeria military was in the unit of the best military in the entire world. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, láti bí 20 ọdún síbi tá a wà yìí, kí ni nǹkan tó ṣubú tẹ Nàìjíríà? Àwọn àlàyé ọ̀rọ̀ yìí, nígbà tá a bá ń ṣe é, ọ̀pọ̀lọpọ̀ náà kò yé wọn. A dẹ̀ lè bú àwọn èèyàn tí ò yé, nítorí pé inú ìgbèkùn tí Nàìjíríà wà, tó fi gbogbo ọmọ Nàìjíríà sí, wọn jẹ́ ká ríran. Wọ́n la operate democracy. Ìwọ tó bá sọ òótọ́, wọ́n á wá gbé ẹ. A dẹ̀ ní pé àwa ní democracy, aláwa ní democracy. Àwọn media tó ń jẹ́ alábàárò fáwọn aráàlú, wọn lè ṣòótọ́. Kí ló ṣubú tẹ̀ wá?
Àwọn ọmọ káàárọ̀ òjíire tí a lè rí pé wọ́n da irú pọ̀ mọ́ ṣàpà, ká dẹ̀ mọ̀ pé àwa nìyí, bá a ṣe rí nìyí. Ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, wọ́n ní àgbà kò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Kí ló ṣubú tẹ̀ wá nílẹ̀ Yorùbá? Ẹ́ Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní gọgọrọ má gúnni lójú, wọ́n ní òkèèrè la fi ń wò ó, àgbájọ ọwọ́ dẹ̀ la fi ń sọ̀yà. Ẹ má ní mo pa òwe, bó ṣe ń wá ni mo ṣe ń sọ ọ́. Ẹ̀yin èèyàn wa, wọ́n dẹ̀ ní pé tí wọ́n bá jọ́ tó bá jọ́mọ ẹni, èèyàn á gbọ́n tara ẹ, kéèyàn lè rójú ráyè láti gbọ́n tara ọmọ. Ṣùgbọ́n kí ni ibi tí àwọn ọmọ Yorùbá dúró sí lónìí? A dúró sí orí ẹ̀tàn, a dúró sí orí ẹ̀tàn. Àwọn olóṣèlú wọ́n ń tàn wá torí kan ti tà wá. Nígbà tí gbogbo wàhálà ti ń ṣẹlẹ̀, olóṣèlú bẹ́ẹ̀ ló la rí tó jáde tó ń bẹ̀rẹ̀ sí sọ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìjọba ò dáa. Àwọn àlàyé ọ̀rẹ́ fún wa tipẹ́tipẹ́ wípé Nigeria is a compromised country. Wọ́n ti ta Nàìjíríà. Nàìjíríà ò exist mọ́ technically. Àwọn ọmọ Yorùbá, technically we have been completely eliminated from our land in Nigeria. Pé gbogbo ọ̀rọ̀ yìí ó ń dàbí ìsọkúsọ. Má ṣe o. Ní ọdún 5 sẹ́yìn, bàbá wa kan tó ń pè ní General Togun, ó pariwo síta, ó ní Boko Haram has encircled the entire Yoruba land. This is 5 years after. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ rọ́rọ̀ ìgbéyẹ̀wò ká padà wálé. Ó wá wò pé tí iná bá tẹ̀ wá jó ní tó bá jẹ́ lòmíì, èèyàn máa gbọ́n tara ẹ̀ náà. Nàìjíríà là ń dù nítorí owó tó ń wá látàbújá. Owó tó wá látàbújá nìyí, níbo lówó yìí ti wá? Láti ẹ̀yìnkùlé àwọn ọmọ Yorùbá. More than 85% of Nigerian resources, they come from Yorùbá land. A dẹ̀ ní pé a fẹ́ ṣe Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀yin tá à ń sọ, tá à ń bá sọ̀rọ̀ yìí, ṣé bó ṣe yẹ kí ìlú rí ní Nàìjíríà ṣe rí yẹn? Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Àwọn Boko Haram tá à ń sọ̀rọ̀ wọn yìí, gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé ìjà tí wọ́n bá Nàìjíríà jà kò kí ṣe Nàìjíríà ni wọ́n bá jà. Àwọn ọmọ Yorùbá gangan gangan la ní problem yìí, torí pé ọ̀dọ̀ wa ni wọ́n ń bọ̀. Tó yẹ pé jà ẹ̀sìn ni àwọn Boko Haram ń jà, a lè máa rí àwọn òyìnbó tó wá ń fi helicopter tó fi ń drop ammunition fún wọn láàrin igbó. A lè rí àwọn òyìnbó kó máa fi helicopter máa drop oúnjẹ fún wọn láàrin igbó. A lè máa rí àwọn Yorùbá ká máa wòran bí ẹni pé àríran tá a dẹ́ lórí social media, tó ń dẹ̀ mọ̀ pé yìí ká mọ̀ ká mọ orí ọ̀fẹ́ tó lọ fún wa. Àwọn wòlíì wá ríran lọ́wọ́, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Àwa dákẹ́ bí ẹni pé àárí nǹkan kan, àdẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Bóyá màálùú tá ń jẹ ni o, àwọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Bóyá oògùn náà ṣe sí wa o, àwa náà dẹ̀ mọ bá ṣe máa ń ṣọ́ra wa, tá a máa ń gbìyànjú láti lè fi oore ọ̀fẹ́ tó lọ́n fún wa láti fi jà fúnra wa. Ìjà ń ja ìjà ibi á wò bí olúndùn, ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àríṣe ló ń pọ́n. Ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn la gbọ́ tí bàbá wa kan láti Middle Belt, Ọbadẹ Àmì Láfíà, tó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. 21 to 22 ní ó fẹ́ wá carry out ethnic cleansing nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ yìí yóò wà lórí afọ́nrán tẹ́ bá lọ wò ó. Gbogbo bó ṣe jẹ́ pé àwọn AK-47, gbogbo ẹ̀ láti ṣe láyé tá a ti kọ sí ní ìwé ìròyìn fún àwọn èèyàn láti rí. Ìjà tí ẹ ń fọkàn bọ́rọ̀ yìí lọ bí ilẹ̀ Yorùbá dẹ̀ ń parẹ́ lọ díẹ̀díẹ̀. Ẹ̀yin àgbààgbà, ẹ̀jẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fọwọ́sowọ́pọ̀, ẹ̀dẹ̀ ń wúre bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ìjà là ń jà. Nígbà tó máa mú wá ń sìn yìí, wọ́n rí pé ọ̀rọ̀ Yorùbá nation ti ń gbilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fetí sí, wọ́n ti rí pé lóòótọ́ kò sí ìrètí kankan Nàìjíríà. Wọ́n fa Tinubu kalẹ̀, wọ́n lò ní kó wá ṣe kíni. Wọ́n ní Tinubu òun lóun ló kàn. Wọ́n mọ̀ mọ̀ lọ Tinubu fún wa nítorí pé tí Yorùbá nation ó lè wá paná ẹ̀ ni.
Torí kọ́ mọ̀ yìí pé Yorùbá tó gbé Nàìjíríà dúró, ọpọlọ wa, ọrọ̀ ajé wa, gbogbo nǹkan tó pè Nàìjíríà lónìí, 85% of it is Yorùbá sourced. Wọ́n ń ṣe àwọn àlàyé wípé wọ́n fi ìyà jẹ wá títí títí tí wọ́n kọ́ wa lọ́rọ̀ lọ. A dẹ̀ ń ṣe àlàyé ọ̀rọ̀ kan fún wa wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni wípé àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ti handpick láti ní kó ta Nàìjíríà fún wọn, ìyẹn àwọn òyìnbó. Àwọn wọ̀nyí ni wọ́n ń gbé ìgbésẹ̀ tó ń tán ti tà wá. Gbogbo ọrọ̀ ajé wa pátápátá ni wọ́n personalize. Wọ́n wá ń tà bí ẹni pé àwọn ló ní, ẹbí wọ́n create company, wọ́n fi ń tà wá ní ọrọ̀ ajé síta. Àwọn òyìnbó wá, wọ́n kó wa ní ọrọ̀ ajé lọ. Ìrìn àjò ayé wa Nàìjíríà, ìlú òyìnbó náà ti ń lò ó. Àwa ń rùn pa, ìyà wa ń jẹ wá for 64 years of independence. Nígbà àbí tó bá tiẹ̀ ní pèèyàn ní àbí fún ara rà á pa ìfun ẹ̀ mọ́ náà. 64 years of independence, níná, kò sómi, kò sí títì. Ní gangan là ń jókòó tì gangan gangan ní Nàìjíríà yẹn, ọmọ káàárọ̀ òjíire, tí a lè bá ìfun àti ẹ̀dọ̀ wa sọ̀rọ̀, ká lè mọ̀ wípé ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa. Ó tún wá kọ́ alẹ́rú ní ilẹ̀ bàbá wa yìí. Wọ́n ní ìyà ti mọ́ wọn lára, ẹ jẹ́ ká máa fi jẹ wọ́n nìṣó. Ó wá dásìkò kan wá ní pé ẹ kúkú jẹ́ ká kúkú lé wọn kúrò lórí ilẹ̀ ká gbà á. Ṣé ẹ̀yin àgbààgbà, ṣé ẹ rí signal ní? Ṣé ẹ rí nǹkan tó lọ nílẹ̀ Yorùbá ni? Bọ́wọ́ Akíntóyè, Olóyè Sunday Ìgbòho, Olúwa rán wọn ní iṣẹ́ tọ́lá àti ẹ̀mọ̀, wọ́n ń ṣí wa létí. Bíbélì ní àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tó jẹ́ tiẹ̀, torí pé àwọn ló fi májẹ̀mú ẹ̀ hàn. Ó yẹ kó pọ̀lọpọ̀ àwọn káàárọ̀ òjèrè ká ti mọ̀ wípé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn bàbá wa tá à ń sọ yìí tí wọ́n gba gbogbo wàhálà yìí sórí pé ó yẹ kí ọmọ Yorùbá kúrò ní ìgbèkùn, ó yẹ ká lè ronú kan wípé ṣé Ọlọ́run kan ló rán wọn ní iṣẹ́ ni? Láti ẹ̀nà sọ lọ́dún 5 sẹ́yìn, ẹ gbàgbọ́. Ọdún 4 sẹ́yìn, ẹ gbàgbọ́. Ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé ẹ lè ronú kàn án wípé lóòótọ́ òmìnira la fẹ́ ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tí ọmọ Yorùbá tá a lè sọ ilẹ̀ Yorùbá ní Florida? Kí ló dé tí ilẹ̀ Yorùbá tí a lè sọ ilẹ̀ Yorùbá ní London? Kí ló dé tó jẹ́ pé Dubai lónìí, gbogbo owó gold wa ní nọ́mbà ní Dubai? Gbogbo wa la rí row of houses táti kù ní Dubai. Gbogbo wa la gbọ́ story Buratai, ó jẹ́ pé a whole street ló ní Dubai. Gbogbo àwọn nǹkan yìí, ó dàbẹ́ ní kò bá wa, kò tẹ̀ yé wa. Buratai ó defend ara ẹ̀ àti gbàgbọ́. Àwa dẹ̀ náà dẹ̀ mú gẹ́gẹ́ bí ọ̀dẹ̀ wípé wọ́n fẹ́ fi ìrìnàjò ayé wa kàn fi tàràkà, kán dẹ̀ lé wa kúrò ní orí ilẹ̀ wa. Àwọn àgbààgbà wa, ẹ̀ẹ́dẹ̀ ronú kẹrò wípé ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ wà. Tá a bá tẹ̀ máa bára wa jà ná, wọ́n ní ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹ lọ́kọ́rọ́ lọ, ká fàbọ̀ bá ẹ̀dìyẹ, ká wá jà láàrin ara wa, ká dẹ̀ parí ẹ̀. Now, Boko Haram wọlé ń sìn yìí. Wọ́n ní drone náà tẹ̀ fún attack látòkè ń sìn. So ojoojúmọ́ ni wọ́n practice bó ṣe máa invade wa. Nígbà tó ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí pé wọ́n fi máa wọ around late 2021 sí 2022, wọ́n máa wá sísàlẹ̀. Ṣé kò rí bẹ́ẹ̀ after COVID? Ṣé bá a rí tí wọ́n fi tírélà kó gbogbo nǹkan wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó kó wọlé ń gbá wọn kó padà, wọ́n rì wọ́n sí inú igbó wa nítorí pé instruction bọ̀ fún wọn láti wá carry out any cleansing. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ijó la dẹ̀ ń jó, party là ń lọ. Àwọn tó wà ní city, wọn ò rí nǹkan tó ń lọ torí pé wọ́n ti fún ẹ sí ní ìgbèkùn. Wọn ò jẹ́ kó rí káwọn èèyàn wa kó rí nǹkan tó ń lọ. Entertainment, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn foreign land yìí, àwọn náà, àwọn wọ́n sexualize society wa. Wọ́n fi entertainment, wọ́n fi bò wá lójú. Wọ́n sponsor àwọn youth wa tún dé lábẹ́lẹ̀ wípé káwọn youth wa kán lè máa kó jẹ́ pé ọgbọ́n pátápátá wọn ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo kí wọ́n máa rí music àti bó ṣe àtobìnrin, àwọn oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé kò yẹ tí ò gbọ́dọ̀ gbọ́. Ọmọ Yorùbá, wọ́n bà wá láṣà jẹ́. No more the traditional value, family value wa, wọ́n ti destroy everything. Ọlọ́mọ ò rọ́mọ mọ́, aláya ò máa ya mọ́. Àwọn family tá a máa ń kóra wa jọ, ọmọ wà ní London, Àbílẹ̀ wa ó wà ní France, ìyá àti bàbá wà ní Nàìjíríà. Gbogbo a lè kóra wa jọ gẹ́gẹ́ bí social services ara wa nílẹ̀ Yorùbá mọ́. We have been completely misplaced, displaced, that it is hard for Yorùbá now to come back to its old ways of life. A dẹ̀ ń wòran, nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ lójoojúmọ́. Olúwa dẹ̀ wá fún wa ní oore ọ̀fẹ́. Gbogbo àgbáyé, ṣàṣà ní ìlú tó pọ̀ tó pọ̀ tó wà ní gbogbo àgbáyé. Tá a bá yọwọ́ India kúrò àtàwọn China, ọmọ Yorùbá ló pọ̀ jù ní gbogbo àgbáyé, kò síbi tí a sí. Ọmọ Yorùbá wa awádẹ tó lọ ń ṣẹrú ní Rwanda, awádẹ tó lọ ń ṣẹrú ní Mali. Adébọ̀ṣe ń yàgbẹ́ sáwọn ọmọ ìyá wa lẹ́nu ní Saudi Arabia, ní Dubai, tó lọ ń ṣọmọ ọ̀dọ̀. A dẹ̀ ronú, àwa fi politics, àwa fi play game ara wa, wọ́n wá destroy ìran wa. Àwọn kan du ìran tí wọ́n fẹ́ gbalẹ̀ kí ìran kan kó lè ní ọjọ́ iwájú. Àwọn kan du ìran tí wọ́n tó tẹ̀ jẹ́ pé neighbor ni wá, ọmọ ìyá ni wá. Àwọn Ìgbò wọ́n kóra wọn jọ, wọ́n fi ìṣọ̀kan, wọ́n fi ṣe nǹkan tó lè ṣe. Bí ó tẹ̀ jẹ́ pé system yẹn náà ó fa àwọn kan yọ náà tó ń lọ àdìbàdàn rù láàrin wọn náà, ṣùgbọ́n wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ ń fi nǹkan sọ̀rọ̀. Àwa ń tiwa gẹ́gẹ́ bọ́n káàrọ̀ òjíire. Àwa ń rì láàyò gbogbo àwọn tó ń ṣe party, eléyìí tí ò bá ní family pẹ̀lú àwọn politicians, a jẹ́ pé bóyá àwọn tó dẹ̀ jẹ́ àwọn entertainers wa, àwọn actors wa, àwọn politicians, owó wọn náà ná wọ́n concentrate owó sí ọwọ́ àwọn ìjọba yìí, so that àwọn ìyẹn wọ́n ń tà wá fún wọn wípé àwọn yìí ní olórí wọn, àwọn ní ká máa ṣòfin láti máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, àwọn ní ká máa lò láti máa sọ nídàkudà. Òun lẹ ẹ̀rí lifestyle Dino Melaye tó ń lò, àwọn money ministro. Ṣé ẹ̀yin náà ti rí pé typical life of every senator nìyẹn? Ǹjẹ́ ó ní tiwa gbọ́ gẹ́gẹ́ bí wọn káàrọ̀ òjíire bí? Ṣe rí nǹkan tó ń fowó ṣe? Because owó àwùfù, nítorí pé ẹrú ni àwọn senators wa náà tà wá sí, ẹrú ni àwọn gómìnà ń tà wá sí, ẹrú ni gbogbo àwọn House of Reps ń tà wá sí, torí pé wọ́n represent wa. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn, wọ́n mọ̀ nǹkan tó lọ wípé kò sí Nàìjíríà mọ́, wọ́n tà wá sóko ẹrú ni, àwa ni victims wọn. A dẹ̀ ń bẹ̀ wá wípé ẹ jẹ́ ká kóra wa jọ, ká gbára wa kúrò nínú ìyà yìí, ká lè bí ní Yorùbá. Olúwa, àwa ni àkọ́dá Ẹlẹ́dùmarè, àwa ni Olúwa fún gbogbo ògo ní àgbáyé, ògo inú rí náà fẹ́ kó tàn. A dẹ̀ ní pé ọmọ ọba ni wá tà ń ṣẹrú. Ẹ jẹ́ ká kóra wa kúrò ní oko ẹrú, ká lọ jẹ ọba tọ́lọ́run dá wa. Ọlọ́run lòun ti ṣetán, ṣùgbọ́n àwa èèyàn ìjẹ́ àṣetán bí? Ọ̀rọ̀ wà nílẹ̀ tá a máa sọ ohun, torí pé lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, ogun ti dé ilẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba wa, kí lẹ̀ ń wò? Ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn láǹdì ẹ̀dẹ́. Ìjẹ́ aríran nǹkan tó ń bọ̀ yìí rárá? Ǹjẹ́ ẹ gbọ́ pẹ̀lẹ́kẹlẹ̀ kẹ́ sọ pé kí ló fẹ́ ṣe nílẹ̀ Yorùbá láàrin oṣù 3 síbi tá a wà yìí? Gbogbo àwọn wòlíì wa tó ń wọ̀nù wa, ǹjẹ́ ìjọ tiẹ̀ yí wa rárá? Àwọn ọ̀dọ́ wa lóríṣiríṣi ń sìn yín, ẹ lọ sórí TikTok, àwọn obìnrin kan ṣíra wọn lẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò tọ́ tọmọ Yorùbá tí a use mọ́, wọ́n ti bẹ́ wa dé level tó jẹ́ pé ń sìn there is no ọ̀pọ̀ láàrin wa mọ́. Wọ́n ti sọ wá di ìdàkudà. Ẹ dẹ̀ ní ẹ jẹ́ ká padà sílẹ̀, kò tí ì bàjẹ́ jù, ká lọ rebuild ilẹ̀ Yorùbá, torí pé tá a bá dúró sí Nàìjíríà, nítorí pé Nàìjíríà tó ń lo ògo wa yìí, òun náà fi destroy Yorùbá in divide and rule. Òun náà ṣe ń gbé agbára lé Fúlàní lọ́wọ́ láti wá tẹ̀ wá mọ́lẹ̀, láti wá sọ ìdàkudà. Agbára yìí dẹ́dẹ̀ ń lò láti kó wa ní kán tó fi pa ní ọ̀rọ̀ lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ ká lajú. The worst is coming. Wọ́n fẹ́ gbogbo nǹkan tá à ń sọ látọjọ́ yìí, wọ́n fẹ́ gba ilẹ̀ wa, àwọn yẹn wọn gbàgbọ́. Wọ́n ti kó drone wọlé ń sìn, wọ́n fi attack our military bases. Nígbà tí wọ́n bá ti attack military base tí ò sí military Nàìjíríà mọ́, ìyẹn mi pé Nigeria is no longer in existence, nítorí àwọn Boko Haram sójà tí àwọn Europeans tó kó wọlé, àwọn náà máa enforce lé wa lórí. So there is conspiracy between the Arabs and Europeans láti wá gbalẹ̀ Yorùbá. A dẹ̀ ń wọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà tá a bá máa gbà. Ẹ jẹ́ ká lọ pariwo sọ́dọ̀ àwọn ọba wa pé ṣáà ò wá nínú báyìí tílẹ̀ wa máa fi parun. A dẹ̀ ń ṣe àwọn àlàyé fún yín. Àwọn àgbàyanu rally ń bọ̀ fún àwọn akí láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ nǹkan tójú wa ń rí.
À ń pariwo látọjọ́ yìí sí tó wà ní social media. Mélòó ní inú àwọn media ló ń sọ̀rọ̀ nípa ìyà tí Yorùbá ń jẹ? Kò sí. Àwọn ọlọ́mọ agbára wẹ́ẹ̀sì kò lè gbà wá torí àwọn agbẹni target wọn. Ẹ̀jẹ̀ wa ni wọ́n ń mu, ẹran wa ni wọ́n ń jẹ. Ẹ jẹ́ ká gbára wa kí ọmọ ilẹ̀ Yorùbá kó lọ́jọ́ iwájú. Wọ́n fẹ́ wọ́n nǹkan táwọn orí ló bàbá wa orí àwa tá ń lẹ̀ gan àárín. Ẹ má lọ́rọ̀ mi pọ̀ o, ẹ má bínú o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, nígbà tí a lajú, a lajú, àríran, ó ṣe etí rẹ̀, ṣùgbọ́n a gbọ́, nítorí pé kí ni ó yá kò kì í ṣojú lásán. Àwa gbogbo àgbáyé, kò sẹ́ tó gbàdúrà tó wa. Àwọn ọmọ káàárọ̀ òjìrè, àwa la gbàdúrà jù nípa ìgbàgbọ́, nípa ìmọ̀le, nípa àṣà ìbílẹ̀. Ta ló gbàdúrà tó wa? Kò sí. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan lẹ̀ Yorùbá tí ò jẹ́ pé ibì kan ló fì sí. Ṣé àwa ló wáyé kí a máa jẹ báyìí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ó kẹrù láwa, wọ́n ti tà wá o. Tí a bá gbára wa, tí a bá gbára wa, kò sí lè tó fún wa o, torí pé àwọn tó tà wá yìí, wọ́n ti sign, wọ́n ti kọ́, wọ́n ti sign ìwé. Gbogbo ọrọ̀ ajé ilẹ̀ wa ni wọ́n ń wà tó ń kọ́ lọ 24/7. Gbogbo nǹkan tá nílẹ̀ Yorùbá náà ń kọ́ lọ 24/7. Wọ́n jẹ́ create earthquake ọjọ́ iwájú fún wa lọ́pẹ́ in another 40 years sísìn ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bí wọ́n ti ń pẹ́lẹ̀ tó ń ṣe yẹn, earthquake ló máa result sí, torí pé kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n ní obìnrin tá a yálò ìlòkulò là ń lò ó. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí sí wọn nìyẹn. Àwọn kọ́ ló ní ilẹ̀, so wọ́n lè ṣẹlẹ̀ wá níṣekúṣe tó bá wù wọ́n. Wọ́n mọ̀ yìí pé kò kàn wọ́n, tí wọ́n ní kán kọ̀rọ̀ wa lọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa ní 40, 50 years, kò sí nǹkan tó kàn wọ́n. Ìyẹn tá a bá sì ẹ̀sìn wà lórí ilẹ̀ náà. Ẹ̀yin ọba wa, ewu ti wà ní oko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra ewu ni o. Nǹkan ti dé o. Ẹ jẹ́ ká ta kìjì, ká gbára wa o. Ètò bá a ṣe máa defend ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́, ẹ kóra yín jọ, ẹ má jẹ́ àjà mọ́. Kò sérè ń bẹ. Ẹ má jẹ́ káwọn ìkà, àwọn politicians, wọn ò ríran. Owó ti dí wọn lọ́fun, owó ti dí wọn lójú. Nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò rí. All they think is about money 24 hours. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá o. Ó bàjẹ́ ni, kò tí ì bàjẹ́ jù. Àṣàkẹ́mi, ojú sí ẹ padà. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀ o.
TV, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV.